Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ síyàwó Davido olórin. Bí ẹ bá ń gbọ́ tí orin àgbà òǹkọrin jùjú lẹ́wà ní King Sunny Adé, níbi tó ti kọ pé ayọ̀ ọ̀run sọ̀kalẹ̀ wá, Olúwa ó ṣeun, ẹ̀bùn ọ̀fẹ́ sọ̀kalẹ̀, àlejò rere dé, tí orin náà ń kúrìrì kùlàlà jáde lásìkò yìí, àfàìmọ̀ ni ò ní jẹ́ ilé gbajúgbajà òǹkọrin hip hop ní David Adeleke táwọn èèyàn ń pè ní Davido ní, torí òjò oore ńlá kan ti rọ̀ fún ọkùnrin náà. Ìyàwó rẹ̀ Chioma tó pàdánù àkọ́bí rẹ̀ fún Davido lọ́dún tó kọjá ti bí adérọ́pò báyìí, níbi tó oore ọ̀hún sì kàǹkàdé, ọmọ méjì làǹtìlanti ló bí lẹ́ẹ̀kan náà sàmẹ́ríkà. Bí atẹ́gùn ìròyìn ayọ̀ abara tíntín náà ṣe fẹ́ wáyé lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹwàá yìí ló ti ń jà ròyìn káàkiri, táwọn olólùfẹ́ Davido àti Chioma ti ń fò fáyọ̀, tí wọ́n ń kí wọn kú oríire, tí wọ́n sì ń bá wọn dáwọ́ ìdùnnú pé ọmọ kan ló lọ, méjì lọ́lọ́run fi rọ́pò fún wọn. Bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì lè fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní pàtó, torí ọmọ bàbá olówó, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ Davido kan ṣe máa ń pè é, àti ìyàwó rẹ̀ ọlọ́wọ́ síbí ọ̀hún Chioma kò tí ì sọ̀rọ̀ nípa oore tuntun yìí. Síbẹ̀ òjíṣẹ́ Ọlọ́run kan, Evangelist Gospel Agochukwu, ló ju ọ̀rọ̀ ọ̀hún sórí atẹ́gùn lójú òpó Facebook ṣọ́ọ̀ṣì rẹ̀ pé nǹkan bí aago 9 alẹ́ ọjọ́ ajé Monday ọjọ́ 9 oṣù kẹwàá ọdún 2023 yìí ni Chioma bí Táyé kẹ́yìn fún ọkọ rẹ̀ Davido. Wọ́n lọ síbítù kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún ló bí èjìrẹ́ sí, àti pé wẹ́rẹ́ ni Ọlọ́run bá wọn ṣe, ọmọ ké ìyá fọhùn, inú ìlera dáadáa ni gbogbo wọn wà. Ní báyìí tí Ọlọ́run ti fi ọmọ méjì rẹ̀ Davido lẹ́kún, bí ẹ bá rí i, ẹ lè máa pe ọkùnrin eléré afẹ́ náà ní bàbá àbèjì, kò sì ṣẹ̀ṣẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ bá tún pè ìyàwó ẹ̀ náà ní ìyá èjìrẹ́ ará àsokùn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.